Jọ̀wọ́ yé o, kíyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o. Ó ti ṣáájú ayé mi, má jẹ́ kọlùgí o, ó ti mú mi rìnà, má jẹ́ ń sọnù o, orí mi ò gbẹ mi ò má jẹ́ ń tẹ́. Àorí jọ̀wọ́ yé o, kíyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o. Mo ti tẹ́wọ́ àdúrà kí má tẹ́ ní tìka o, mo ṣàmì lọ́kùnkúndùn kí má wọ̀ páńpẹ́ o, àdáni tó dá ẹ̀mí mi ṣàánú mi òye. Àorí jọ̀wọ́ yé o, kíyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o. Ó ti ṣáájú ayé mi, má jẹ́ kọlùgí o, ó ti mú mi rìnà, má jẹ́ ń sọnù o, orí mi ò gbẹ mi ò má jẹ́ ń tẹ́. Àorí jọ̀wọ́ yé o.
Ẹ jáde síbẹ̀ yẹn. Very good. Tọ́jú ẹ̀ bọ́lẹ̀.
Iṣu wà lówó.
Ẹgbẹ́nu sọ̀hún. Àbá tiẹ̀ wá bí báyìí ni, a ní business pẹ̀lú ẹ o, pé kára fèsì ọkọ̀ ẹ o ti gbọ́.
Very good. Mr. PA.
Sir.
2.8 million tó ń gbé lọ sí Abuja láàárọ̀ la. Ìtorí ẹ̀ la ṣe wá bí, so wọlé ń sìn kó gbé fún wa.
Èmi tí n bá nílé kókun pa mí dànù. Ẹ sà, kò sí nǹkan tó jọ ẹ sà.
Very good. As you can see now, wàá ti rí gbà pé wá síbí.
Ẹ sà wà.
Now, the dancing.
Ó wà, ó wà.
Oh, very good. Nice one. Oh yeah, get up now.
Ó wà.
Get up.
Ó wà, ó wà, ó wà, ẹjọ́.
Very good.
Ó wà.
Very good.
Inú báàgì báyìí ni wọ́n pèsè bọ́dẹ̀ ìgbé fún mi.
My friend, wọlé.
Mi ò ká.
Very good.
Ṣe tí bá tún gbọ́ sotí ni wọ́n yẹ ṣe fún un, wọ́n máa ṣiṣẹ́ ṣìkàṣìkà ń sìn, o ò lè gbà kan dúró.
Wo Kọ́lá, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Ó ti rẹ̀ mí bàjẹ́ sórí gbogbo discussions wa pátápátá. Jẹ́ ká sọ di bí ọwọ́ ìrọ̀lẹ́, bí nǹkan bí 6. Sórí nǹkan tó kù mí kù ó ní pé kí n gòkè lọ sí yàrá tí mo gbà, kí n lọ sùn dànù. Ẹ mo fi pé jẹ́ ká postpone discussion wa till di 6 nírọ̀lẹ́.
Ẹ but ẹ̀gbọ́n, ẹ̀yin náà lẹ sọ wípé time is money. Ẹ jẹ́ ká sáré yanjú eléyìí, àbí bóyá ká lè ṣe báyìí. Ẹ lọ sùn, ẹ lọ sùn, but kẹ́ tó lọ sùn, ẹ kàn fún mi ní guidelines bí ṣe máa kọ àwọn kinní yẹn. Tẹ́ bá dẹ̀ ti jí, kẹ́ wá go through ẹ̀, ó tán. Ṣe mọ̀ time tẹ́ fi ń sùn yẹn, màá ti ṣe yẹn. Kinní yẹn pọ̀.
Kọ́lá, I mean, double job nìyẹn máa jẹ́ fún ẹ. Ó yẹ kájọ jókòó, kájọ máa jọ wò ó. Oh, sorry, mo ní call. Ah, hello, brother. Ẹ ra sir. Mo wà okay, sir. Yes, sir.
What? Gbẹ̀ngà, báwo ló lè ṣẹlẹ̀?
Ẹ sà, ta ló ń jẹ́ Gbénga?
Gbénga! Why Gbénga?
Kí ló ṣẹlẹ̀ sà? Ta ló ń jẹ́ Gbénga?
Mo sorry, I didn't dúró sọ anything.
Ibo lẹ tó ẹ bẹ́ẹ̀ ṣe ṣe drive ẹ sà, ẹ wá, ẹ dúró sà, ẹ̀gbọ́n.
Mi ò ní lè dúró.
Ẹ wo bí ẹ ṣe máa lọ sẹ́ni wẹ̀.
Ma drive.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ máa ẹ jọ ẹ jọ.
Ó ṣe láti jẹ́ Gbénga. Àbí mi ò gbọ́ bọ̀ dáadáa. Ok, jẹ́ kí n máa lọ.
Ṣé ká kújọ máa lọ?
No.
Ẹ ṣe ń ṣe yìí ni, ẹ jẹ́ kí n wá wà yín, ẹ jẹ́ kí n wà yín. Ẹ sà, ẹ jẹ́ kí n wà yín. Mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ ń ṣe yìí o.
Gbénga.
Ta ni Gbénga? Ẹ take it easy o.
Kọ́lá. I will take it.
Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ orí, ẹjọ́ gbogbo dọ̀wọ́ ẹlẹ́dàá. Àdẹ̀fí kò ṣàánú ẹni tó rárá yẹ burú òṣìkà ọ̀làmì. Kọrí mi máa yọ ohun tí yóò dá.
Lóòótọ́ ni.
Adébáyọ̀, má bàrà jẹ́, má bàrà jẹ́, má bàrà jẹ́.
Ó dáa. Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni.
Ó ṣe wá jẹ́ Gbénga nìkan.
Ṣé ni Gbénga lọ lọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́ mi yẹn? Wọ́n ní báwọn olè yẹn ṣe wọnú lé nìyẹn. Wọ́n gbowó. Ṣùgbọ́n ohun tó ń yà mí lẹ́nu ni wípé ẹni tó nílé wọn ò pa. Ọmọ ẹni tó nílé wọn ò pa. Gbénga nìkan ṣoṣo ni wọ́n pa. Irú àrífẹsẹ̀ sí wo lélẹ̀ torí Ọlọ́run?
A lè wo báyìí o.
Bàbọ̀. Adébáyọ̀, sórí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àfi kéèyàn tẹ́ mọ́ra. Ọmọ nǹkan tó máa ṣe é sìn. Sórí ìwà tí ìgbádà ẹ máa gbéra sí.
Ok.
Ẹ lọ sí Ìbàdàn, nọ́mbà 13 Ìyágànkú Street ní GRA, ibẹ̀ ní incident ẹ ti ṣẹlẹ̀. Ẹ lọ pẹ̀tù sí wọn náà ní lórúkọ ẹbí. Ẹ arrange bẹ́ẹ̀ ṣe máa gba ọmọ yẹn kúrò ní mọ́ṣúárì, ṣàǹpá àgbọ̀dọ̀ sin sínú ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wá símẹ́ǹtì kọ̀kẹ́ kan rà kẹ́ ẹ sin sí.
Ok. Ẹ bẹ tọrọ àwọn ọlọ́pàá ìwà ńkọ́.
Wọ́n ti wá involve.
Ẹ àkànlè dídì fún wọn lẹ́bẹ̀ẹ́. Ẹ jẹ́ kí èmi tọpinpin ẹ̀ pẹ̀lú wọn. We must get to the root of this.
You are permitted.
Those guys must be arrested.
You are permitted. You are permitted.
Okay, sir.
Ẹ ti lọ, ẹ ti lọ, ẹ ti lọ.
Ẹ bá mi mójútó.
Kò sí problem. God bless you.
Okay.
Oya, oya. Má worry, má worry, má worry, má worry, má worry, má worry. Àti àfi ká gbà fọlọ́run. Ọ̀rọ̀ máa di ẹ tó bá máa kọ lágbàlagbà, àṣà ò ní gbé kékeré. That is, ọmọ tó bá máa sin ni kò ní kú lójú ẹni. Àfi ká tẹ mọ́ra, akọgi ní ẹ ò gbọ́dọ̀ ṣoje. Mú mọ́ra. Lágbára Ọlọ́run ọba, àní rírú ẹ̀ mọ́.
Ajíṣafẹ́, òkú ọ̀rọ̀ ọmọ, ò ní rí ìbànújẹ́ mọ́, òrùn yòókù àgbẹ̀ṣọ fún ẹ.
Ẹ Ajíṣafẹ́, bó jẹ́ tíì kékeré àbògì, ó yẹ kó mú un. Ẹ ò gbọ́dọ̀ wà báyìí kó má jẹ nǹkan kan látàárọ̀, ohun tá a gún sọ. Ẹ ò Mọ́bọ́lá, ìwọ lọ sí kitchen kó lọ pò tíì fún dáàdi yín.
Ìgbà gbogbo mò ń bẹ̀lẹ́dùwà, ohun gbogbo lọ́wọ́ rẹ̀ ló wà.
Kó má jẹun ní tíì.
Kí má kọ ohun tí ò dàbí àyànmọ́, ẹlẹ́dàá mi gbọ́ o.
Mr. Smart, àwọn mélòó lẹ sọ fún pé ń gbowó bọ̀ nílé?
Èmi kò mọ̀ pé mo máa gbówó wálé débi tí màá lè sọ fún yàn pé bí mò ń gbówó bọ̀ nílé, mò ń gbówó bọ̀ nílé láàárọ̀ yìí o. Mo ò mọ̀. Akọ̀wọ̀ close lọ́fíìsì lánàá, lọ̀gá kan ní kí n jẹ́ ká dé bank. Wọ́n receive call kan ní kí n jẹ́ ká dé bank. Wọ́n dẹ̀ gbà owó, wọ́n dẹ̀ gbé fún mi. So nobody tó mọ̀ pé mo fẹ́ gbowó wálé, even ìyàwó mi ò mọ̀ wọ́n ti gbà tí mo gbé délé.
Nígbà tí ẹ gbowó yẹn lọ́wọ́ ọ̀gá yín, àwọn bó lẹ yà sí kẹ́ ẹ tó délé?
Owó yẹn pọ̀, so kò wọ́ sí cause fún mi láti máa yà káàkiri, ẹ̀ understand. Mo wá ní kí n kọ́ gbowó yẹn wálé náà, èrò tó wà lọ́kàn mi yẹn bóyá kí n jáde. Ṣùgbọ́n mo gbowó yẹn dé, mo yẹn fẹ́ jáde báyìí, ẹ̀yà mi ń já, mo ò lè fowó yẹn lẹ̀ sílé, mo ò dẹ̀ lè gbé jáde. Mo kọ̀ pé kí n kàn wálé, mo wálé tí mo ò jáde mọ́ nìyẹn.
Madam, ọmọ yín mélòó ló wà nílé?
Ọmọ kan ni mo bí, àtọmọ tó wá ṣọlúdé lọ́dọ̀ wa.
Kí ló dé tó fi jẹ́ pé ọmọ tó wá lo holiday lọ́dọ̀ yín lórí pa?
Kò yé mi o.
Mr. Smart, nígbà tí ọ̀gá fẹ́ gbowó yẹn fún yín, Ǹjẹ́ àwọn ọ̀rẹ́ ọ̀gá yín kan wà aware pé ẹ fẹ́ gbowó yẹn?
Ọ̀gá gan mọ̀ páwọn máa gbowó sẹ́ẹ̀. Ṣé láàárọ̀ àná ẹ̀kọ́ yẹn kọ̀ wọlé ni pé à ń láti wà lábújá lónìí. So owó yẹn ni wọ́n ní lọ̀gá kọ̀ lọ gbà pé àwọn tètè jí lọ o, kí n máa gbé bọ̀ lé o. Ọ̀gá gan mọ̀ páwọn máa lọ báńkì lọ gbowó.
Anyway, Mr. Smart, thank you once again. Àwa máa máa bá investigation wa lọ. Tá bá tún ní àwọn ìbéèrè kan tá fẹ́ béèrè lọ́wọ́ yín, a tún máa yọjú sí yín. Once again, please accept our sympathy.
Orí jọ̀wọ́
Ẹ pẹ̀lẹ́ sà.
Madam.
Kíyà máa jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀. Ẹlẹ́dàá jọ̀wọ́ wá
Ṣáàdárọ̀ báyìí. Wò bí tí ọlọ́pàá yẹn tó ronú gbà. Ó ní kílódé tí ò ṣe pé ọmọ wa ni wọ́n pa àtọ́jú ọmọ yẹn tó wà lọ́dà. Gbogbo èrò ronú.
Ó ti ṣáájú ayé mi, má jẹ́ kọlù mi o.
Lọ ta ni mo ṣe? Ta ni mo ṣe?
Ó ti mú mi rìnà, má jẹ́ n sọnù o. Orí mi ò gbé mi ò má jẹ́ n tẹ́. Àorí jọ̀wọ́ yé o. Kíyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀. Ẹlẹ́dàá jọ̀wọ́.
Ló ṣe? Daddy! Túndé! Má ṣeré kéré náà.
Túndé! Mọ́mí!
Kí ló ṣe?
Ó kò pariwo ilé náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe?
Daddy!
Kí ni kí ló?
Wálé! Wálé!
Kí ló ṣe? Ó yá lọ bọ̀ lọ bọ̀ lọ bọ̀.
Ẹ máa gbà mí o! Ẹ máa gbà mí.
Kí ló dé?
Mo dáràn. Ẹ bá mi gbé. Ẹ
Jẹ́ lọ kọ́kọ́rọ́.
Ẹ lọ mú, ẹ lọ mú, ẹ lọ mú. Ẹ mú.
Pẹ̀lẹ́.
Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Ẹ gbà mí.
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti
Pẹ̀lẹ́ madam. Pẹ̀lẹ́ wà fún àlàáfíà. Ìyá, ẹ kọ́rọ̀ mọ́. Pẹ̀lẹ́, kò ní sí lábúlágbá náà.
Àmín.
Nǹkan kan ní ṣe wọ́n.
Àmín.
Ẹ̀sìn ara wọn báyìí ló máa fẹ́ràn padà nínú ẹ̀ láṣẹ náà rẹ̀.
Àmín o.
Okay. Doctor, sir, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ bá tọ́jú àwọn ọmọdé, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run. Ṣé gbọ́?
Ọlọ́run á fún wa ṣe sà.
Bàbá, jẹ́ ká sáré wo àwọn ọmọ tí ilé ẹ̀.
Kì ní Mayward.
Jẹ́ ká lè.
Inú kan mi. Dókítà, ẹ gbà mí, òun lọmọ ìtún nínú nǹkan yìí, ẹ ṣàánú mi, ẹ bá mi wò ó, ẹ má jẹ́ kójú mi rí bíi.
Ṣé inú yẹn ó ń rún ẹ látàárọ̀ àbí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan?
Tàbí wọ́n gbókúta sí mi nínú.
Ẹ madam, ẹ jẹ́ kí èsì àyẹ̀wò tá a lọ ṣe yìí, ẹ jẹ́ kó dé. Tó bá ti dé, òun ló máa lead wa ká lè mọ irú oògùn tá a máa fún. Ká má kàn tí ẹ máa fi oògùn inú rírun ká má máa fi wòrí fífọ́. Ṣó ti yé yín mà?
Ẹ wò dókítà, ẹ tiẹ̀ bá mi wá nǹkan kan fún kó lè relieve ẹ.
Ẹ madam, ẹ má worry, ẹ jẹ́ ká yẹ̀wò yẹn dé. Ká má fi oògùn inú rírun máa wòrí fífọ́.
Mo ti gbọ́, Ọlọ́run á fún yín ṣe.
Madam, sorry.
Ẹ jọ̀ọ́ doctor, kí ni tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọdé gangan kò yé mi.
Tẹ́yìn náà bá rí ojú wọn, ẹ rí i pé yàtọ̀ sí last 2 weeks ẹkún wọn wá, wọ́n ti wà stable gan. The only problem ni pé gbogbo àwọn test tá a ṣe fún wọn, a ò tí ì detect ailment wọn gangan. But mo fi dá yín lójú pé a ti tún gba blood and urine sample wọn, a lè ti send ẹ̀ sí Ìbàdàn kán lè fún wa ní second opinion lórí nǹkan tó ń ṣe wọn. Tá bá ti ṣe yẹn, ẹ má worry, wọ́n máa wà okay.
Second opinion. Ṣe sure ṣá?
Ọlọ́run á fún wa ṣe.
Wo ọ̀rẹ́,
Yeah.
jẹ́ ká ríra.
That's okay. That's okay. That's okay.
Lọ́wọ́ orí, ẹjọ́ gbogbo dọ̀wọ́ ẹlẹ́dàá. Àdẹ̀fí kò ṣàánú ẹni tó rárá yẹ burú òṣìkà ọ̀la mi.
Ọ̀rẹ́, sórí nǹkan tí ó jẹ́ kí ní kí á jáde, ó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe presently lọ́spítà yìí lórí àwọn ọmọ yìí. Nǹkan kan wà tí mi ò sọ fún ẹ rí nípa state of health mi.
Sórí bí mo ṣe wà yìí, ǹjẹ́ o rántí the last time tí mo ṣe operation?
Tó ní accident máa.
Exactly, in accident. After that operation, doctor yẹn sọ fún mi nígbà yẹn pé mi ò lè bímọ mọ́. Mi ò fi taratara gbà pẹ̀lú ìbànújẹ́ nítorí pé mo rí pé mo ti bí mẹ́rin already. So kò jẹ́ kí n ní kí n lè sọ fún wọn pàápàá because mo ti rí pé wà ẹ̀ ẹ̀ tá a ti bí kọ́lọ́mbà wa wò wọ́n. But a ti lose last born bí wọ́n gan ṣe mọ̀. Àwọn mẹ́ta tó tún kù rèé. Gbọ́ nǹkan tẹ́ni tó ń sọ, kí ló fi pé mo lè ṣe?
Anyway, eléyìí tó sọ mi ò gbọ́ rí, kò yẹ. Ṣùwárí níbi tí ọ̀rọ̀ gbé dé tó dúró yìí, because gbogbo eléyìí tí doctor ń sọ yẹn pé àwọn diagnose àwọn ọmọ wọn ò rí nǹkan tó ṣe wọ́n, wọn ò rí gbá wọn ráwọ̀. Èmi ò tí gbọ́rọ̀ ẹ̀rí lẹ́nu doctor kan rí. A ní dákẹ́ ká máa wo àwọn ọmọdé báyìí. Mo rò pé bá mi yẹ. O máa lọ sọ fún doctor pé o fẹ́ kọ́ àwọn ẹ̀kọ́ mi, a máa wá hospital míì pátákùnrin àwárí rẹ̀ rí, a kó lọ sílùú òyìnbó. Yes, iyekíye tó bá máa ná ní agbára Ọlọ́run bá agbára náà ká má finance ẹ̀. Ó gbọ́n tí mo sọ, kéèyàn tẹ bí ọmọ 1,000 sílẹ̀ sẹ́, ṣé ẹ̀ máa gbàdá kan mẹ́ta fò fún lójijì?
You are right, but at the same time, fún mi ní some time, jẹ́ kí n rin àwọn orin kan, èmi á pè é lórí aago bó bá ṣe jẹ́.
Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, ro tàwọn ọmọdé kó ro tìyá wọn.
Orí jọ̀wọ́ yé o, kìyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́.
Ẹ rí ọ̀nà tí Ifá gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ níbi tá a gbé ti rí ìrosùn gẹ́dá. Bójú bá yẹjú kóhùn má máa yẹ̀. Díwá fún gárígádá ọdẹ ayé, ó ń bọ ọkàn fún gòrèdè ọdẹ ọ̀run. Jẹ́jẹ́ ni mo jókòó, mi ò wulẹ̀ ṣe kíkan. Adíwáfólúwẹ̀rí òròǹgẹ́tì, ọmọ aṣoore ṣèkàtàn ṣojú ẹ̀ fúrú. Adébáyọ̀, sórí ohun tí Fáyì ń sọ fún mi yìí, ayé kankan ò sí nídìí ọ̀rọ̀ rẹ̀.
Bàbá.
Kò sẹ́ni tí ń ṣe ọ́, ìwọ gan-an ló ń ṣera rẹ.
Ah, lọ́nà wo? Èmi pẹ̀lú àwọn ọmọ ìlàjọ jẹun. Kò pẹ́ náà àti ẹ̀ tí jẹun tán tí gbogbo wọn fi dinú mú tí mo fi gbé wọn lọ sí hospital, bàbá.
Wò mí, ìwọ fúnra rẹ ń lò ń ṣera rẹ, torí ìwọ gan-an ló ṣe èèyàn tó o ti sọ̀kò ìbànújẹ́ ayérayé sínú ayé ẹnìkan, kódà òun tàn ó mọ̀ pé ó ṣeun.
Kí wàá ní ṣíṣe, bàbá?
Ohun tó o lè ṣe ni pé ọ wàá gbéra, ọ lọ bẹ̀ òun tọ̀hún, ọ lọ túbà gbogbo ohun tó o ṣe níwájú rẹ̀. Tó bá ti lè fínú fídọ̀ dáríjì ọ, tó tẹnu rẹ̀ jáde báyìí pé mo dáríjì ọ, ọ tán. Sórí gbogbo ohun tí ń ṣe ọ̀hún, bí ẹni tó ku ìyẹ̀fun dànù ni.
Bàbá, ẹ wo, ṣe rí ntẹ sọ yìí, ó máa nira díẹ̀ o. Ẹ wo, kódà mi ò rò pé ó máa ṣe é ṣe.
Ọ lè ṣe.
Mi ò lè ṣe o, bàbá.
Ẹ ó rọrùn. Tó o bá ti lè ṣe, gbogbo nǹkan abẹ̀mí tó jẹ́ tiẹ̀ tí ń bẹ lábẹ́ àkóso rẹ ni ó parun pátá. Kódà kò pẹ́ mọ́ rárá.
Tí mi ò bá lọ bẹ́ẹ̀.
Bó ti jẹ́ nù.
Ẹ jọ̀ọ́, ṣé kò wá sí nǹkan míì tẹ́ lè ṣe sí? Ẹ bá mi wo nǹkan míì tá a lè ṣe, ẹ jọ̀ọ́.
Wò mí, èmi Olúwa tẹ̀fíníwọlé ẹ̀dú, bí mo bá ní ọlọ́gbó wá tàbí mo lé ọlọ mẹ́ran wá, wọ́n fi jẹun ni. Kò sóhun tí mo lè ṣe sí.
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́ o. Ó ti lè bàjẹ́ pátá. Kíkà tó kẹsàn-án ìwà aburú àti ṣẹ̀gàn. Àti ṣẹ̀gàn. Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́. Torí ṣe níbi ń sáré kíákíá. Kíkà tó kẹsàn-án ìwà.
Ah, kí lẹ fẹ́?
Mi ò fẹ́ kankan, ẹ ṣí àwọn ẹ̀jẹ̀ sílẹ̀.
Mi ò gbọ́ yín. Come again.
Mo mí pé kẹ́ ṣí àwọn ẹ̀jẹ̀ sílẹ̀, at least kí peace lè rìn.
Ẹ má bínú, ẹ wà ókè ṣá. Ẹ dẹ̀ ṣú ọ̀pára yín yá. Because Báwo lẹ ṣe máa sọ pé kí n ṣí àwọn ẹdìyẹ tó jẹ́ pé ṣe là ń tà wọ́n, kí n ṣí wọn lẹ́ẹ̀kan fò lọ? Ṣé àwọn ọ̀gá tó bá ti lè fò lọ bá ń gbọ́ bòrò mọ́ adìyẹ fò ó lọ, bòrò mọ́ adìyẹ fò ó lọ, ṣé àwọn àwọn adìyẹ máa lọ ni?
Ṣé o pé mò ń bẹ ṣeré ni? A ní kó ṣí àwọn ẹ̀dìyẹ yìí sílẹ̀.
Wọn ò lè fàájì tọ́ yín, mo confirm, mo ń bọ̀. Ẹ kọmíṣánná, kọmíṣánná, ó ti fẹ́ pọ̀jà agbára mi lọ yọjú. Ara wọn fà. Yes, ara wọn fà, àwọn ni.
Kí ló ṣe wọ́n?
Wọ́n dé. Kí lẹ fẹ́? Wọ́n ní kí n ṣí adìẹ sílẹ̀ káwọn adìyẹ máa fò lọ. Mélòó lẹ fẹ́? Wọn ò lè sọ.
Olú, customer always right. Kí lẹ fẹ́ jàre, àǹtí?
Mo mí pé kó ṣí àwọn ẹ̀dìyẹ sílẹ̀, at least kí peace lè reign.
Wọ́n sọ fún mi pé ẹ ní mental problem, ẹ dẹ̀ prove ẹ̀. Tí ẹ bá kí n ṣe ọ̀tá ajé, ṣé ọ̀fọ̀ ajé tọ́ yín ni káwọn ṣí ẹdìyẹ táwọn ń gba owó lórí ẹ̀ ká sílẹ̀ kó máa lọ kó sá lọ. Olú, má bínú, mi mọ̀ kàn ní problem. Ó possible kò jẹ́ àrùnà tí ń bọ̀ tàbí yábà apá òsì tí ó bá jẹ́ wọ́n ní ẹ má di.
Ọ̀rọ̀ tẹ́mi bá sọ, Ifá ló sọ.
Ok, ó jọ ẹ́ lójú yín àbí?
Kíyà máa jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o.
Irú aláwọ̀ lélẹ̀.
Mo ti tẹ́wọ́ àdúrà kí má tẹ́
Wọ́n yìnbọn pa àwọn adìyẹ.
mo ṣàmì lọ́kùnkúndùn kí má wọ̀ páńpẹ́ o. Adáni tó dá ẹ̀mí mi ṣàánú.
Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kó jú mi rí bí o.
Orí jọ̀wọ́ yé o. Kíyà máa jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o.
Hello, manager. Ẹ báwo ni, ṣàlàáfíà ni? Ẹ sọ̀rọ̀ náà, kí ló ń ká lòlò fún? What? Gbogbo adìyẹ kú? Are you serious? Ah, wait, kí ló ṣẹlẹ̀? Ṣebí lálẹ́ àná tí máa kúrò poultry, mo ṣe ń fún ẹ ní instruction pé tó bá dàárọ̀ yìí kó fún ọ ní antibiotics. Wọ́n ti kú kẹ́ ẹ tó débẹ̀ láàárọ̀ yìí. God. Bíi pé wọ́n yìnbọn fún wọn. Ah, God. Ok, èmi náà ń bọ̀ ní poultry right away.
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́ o. Ó ti lè bàjẹ́ pátá. Kíkà tó kẹsàn-án ìwà aburú àti ìṣẹ̀gàn. Àti ìṣẹ̀gàn. Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́. Oríṣẹ́ níbi ń sáré kíákíá. Kíkà tó kẹsàn-án ìwà aburú àti ìṣẹ̀gàn. Ọlọ́run máa ṣọ́ mi àti jẹ́ mi bá ń ṣọ́ o. Ẹlẹ́ẹ̀dá tó láyé mi, ìwọ nìkan mo gbójúlé. Kílẹ̀ tó pa òṣìkà.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sà.
Ẹ dúró náà, ṣé òótọ́ ni nǹkan tí ẹ sọ mi lórí fóònù?
Ẹ sà, ńgbà tá a máa dé sí poultry láàárọ̀, a kò rí pé àwọn ẹdìyẹ ti fẹ́ kú tán ni sà.
Ah! But kí ló máa ń ṣe yín guys yìí? Mo ní kẹ́ ẹ fún wọn ní antibiotics tẹ́ bá ti débí láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sà, mo fún wọn.
Ẹ sá, ẹ̀mọ́ tó fọ́ ni mo monitor ẹ̀ lánàá nígbà tó fún wọn gbogbo oògùn yẹn pátá.
Ní àná àbí láàárọ̀ yìí?
Nígbà tá a máa dé láàárọ̀ yìí, bíi row 8, row kan ṣo ló kù.
Oh my God.
Àti dẹ́ẹ̀dì ẹnu títí títí ó ti sú wa. Row kan tó kù gan, àwọn kan ti ń wọ́n ti ṣe báyìí.
Nínú line 8, ó kù line kan, line kan tó kù ọ̀hún, wọ́n tún ti ń kú.
Mo tiẹ̀ ń wò pé nígbà tá a sì lásìkò kọ́lí pé báwo lẹ́dìẹ ṣe lè máa kú báyìí.
Ah!
Ẹ sà, ẹ sà, ẹ sà, àwọn kan wò pé bàtà náà.
Orí mi máa yọ ohun tí yóò dá.
Kẹ̀dá mi máa bò lóró ròde. Ìgbà gbogbo mò ń bẹ̀lẹ̀.
Ẹ wo bàbá, ṣé ẹ rí bí wọ́n ṣe yìnbọn fún àwọn adìyẹ yẹn tán kú lójú àlá? Ṣé ẹ rí nígbà tí mo máa dé pọ́tìrì láàárọ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe bá wọn tán kú lọ. Ẹ wo, tó bá jẹ́ pé kì í ṣe pé bí mo ṣe lá lójú àlá ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé ni, àlá lásán ní bá pé o. Ẹ wo, ó ló da jìnnìjìnnì bomi tí mo fi ń bọ̀ bàbá, nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Nǹkan kan ò tí ì ṣẹlẹ̀, mẹ́wàá sì máa ṣẹlẹ̀. Ìfá àrá lásán lèyí tó ń wò. Ìwọ ti gbàgbé ohun tí Ifá sọ níjọ́ kìíní pé kó ṣe tó ọlọ́ọ̀ lè ṣe.
Ẹ kí ni nǹkan tí Ifá ní kí n ṣe? Kí ló ní í ṣe pẹ̀lú nǹkan tó wá ń ṣẹlẹ̀?
Ṣèbádìí ẹ ló ṣì ń kú àbí sórí yìí tí ń bọ̀ gan-an yọkàn ọ́ yọkàn ya yọkàn mọ́.
Ìyá ńlá bá gbé ní ìṣànlẹ̀, ẹsẹ̀ kékeré á tó ní láyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Hello, sir.
Ya Ali.
Hello, sir.
Ẹ kú jọ mẹ́ta. Ẹ kú lè.
Mo ní kọ́ sir.
Mo rò pé ẹni wàá mú ṣe ránṣẹ́ sí ẹ tẹ́ wá sí dára.
Ah, ó ti rẹ̀.
Àorí jọ̀wọ́ yé o, kíyà má jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o.
Adébáyọ̀,
Àorí jọ̀wọ́ yé o,
ìyàwó àtọmọ ẹ̀ ńkọ́?
Wọ́n wà dáadáa, kò sí ní tó ṣe wọ́n.
kíyà má jẹ mí,
Everybody wà.
Àti mi ńkọ́ bọ̀dá mi?
O fẹ́ bá ń tiẹ̀ sọ̀rọ̀ pé lórí fóònù àgbẹ̀ kò kú, kò síìkì.
Ẹ jókòó.
Ẹ ṣàánú mi, ṣẹlẹ̀ báyìí.
Mo ti ṣáájú ayé mi,
Ẹnìkan ló wá síbí tó ní òun ṣẹ̀yìn. Ó wá ní kí n bá òun pè yín, kí n lè bá òun yín parí ọ̀rọ̀. Ìyẹn mo wá títorí ẹ̀ wá pè yín tí mo wá tún pe ẹ̀gbọ́n yín náà mọ́.
Bọ̀dá mi, ẹ dẹ̀ jẹ́rìí mi kí n tó débi báyìí. Ẹ máa, èmi ò ń báyàn jà. Wàbílá ilẹ̀ zíláwà mi ń rí ti èèyàn kankan rò débi tí màá ní mo gbé èèyàn kan sínú. Mo ń ṣẹ̀yìn èèyàn kì í ṣẹ̀ mi. Bí wọ́n ṣaburú sí mi máa fi ilẹ̀ wọn àtọ́lọ́wọ̀n balẹ̀ lẹ́jọ́ mi mọ nǹkan tí mo sí kí ni. Ó dá òkè ẹ máa. Ta lẹni tó sọ pé òun ṣẹ̀ mí? Kí ló sọ pé òun ṣe?
Ẹni tó sọ pé òun ṣẹ̀yìn náà lọ̀rẹ́ yín.
Adébáyọ̀. Adébáyọ̀. Ẹ wo ẹni tẹ́ ń wo ń jókòó yìí máa. Èmi pẹ̀lú ẹ̀ ti jọ wà ń sìn. Ẹ jẹ́ kí n gé kéré jù. Màá sọ pé 27 years back. Tá a ti jọ ń ṣe wọléwọ̀de. Wọ́n ní nǹkan ṣe nílùú àjọ ń lọ ni, mò ń ṣe nílùú mi àjọ ń lọ ni. Kí ni nǹkan tí ò bá ṣe fún mi tó lè pè mí? Kémi pẹ̀lú ẹ̀ kájọ sọ nítùbínùbí lára ara wa. Ẹ́ ó dáa kò burú. Ó èmi ò mọ, èmi mọ kó tó ó ṣe èmi ń tèmi o, ó ṣe mi.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ kọ́kọ́ bá mi sọ fún pé ṣó máa dáríjì mi.
Tó bá yẹ péré ni kó stop gbogbo nǹkan tó ń sọ yìí náà.
Ẹ wo bí obi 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 ṣèṣe pé mo fẹ́ sọ pé ìjókòó tá a jókòó yìí ìjókòó àrìndìn ni. Mo tọrọ àforíjì lọ́wọ́ ṣéwù tó jókòó. Ẹ àmọ́ tá a wá ṣe ń bí, àmọ́ tó ní ká wá ṣe oníká máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀ṣẹ̀ kó dáríjì ẹ̀. Ó dáríjì ẹ̀ lórúkọ ẹbí wa, ó dáríjì ẹ̀.
Ó ga o.
Ẹ ṣé sá. Ajíṣafẹ́, láti ọdún tèmi pẹ̀lú ẹ̀ ti jọ wà, ǹjẹ́ o mọ iṣẹ́ tí mò ń ṣe?
Adébáyọ̀, iṣẹ́ tí mo mọ̀ ẹ́ pò ń ṣe, mo mọ̀ ẹ́ pé businessman ni ẹ́. Wo bí báyìí, Adébáyọ̀, èmi ò ń tọpinpin èèyàn. Mo ń tọpinpin èèyàn. Wo bí sórí, àwọn àgbàlagbà sọ pé ọ̀rẹ́ tí a bá bá rìn, wọ́n ní ká má fura sí. Ọ̀rẹ́ tá a bá ti ń fura sí, ká má wulẹ̀ bá ṣọ̀rẹ́ rárá rárá.
Èwo ní láde máa tọpinpin pé kíní kan kan wí. Nǹkan tí mi mọ ẹ mọ̀ lèmi sọ fún ẹ yẹn.
Òótọ́ ló sọ, I'm a businessman.
Okay.
But ó lè paraku ni mí.
Allahu Akbar.
Kí ló máa yẹn sọ lẹ́nu? Ẹ gbọ́ nǹkan tó ń wí ni. Ó ń jalè. Máa yí stop gbogbo rubbish jàre. Tápẹ́rẹ́ ní kò stop ẹ̀. Kí ló ń sọ lẹ́nu náà?
Ah, wo, mo fi Ọlọ́run tó dá èmi àti ẹ̀, mo fi ṣe ẹlẹ́rìí. I'm an armed robber.
Allahu Akbar.
I'm trouble.
Allahu Akbar.
Adébáyọ̀, for over years, for years tí n pẹ̀lẹ́ jọ́rìn. So àṣepọ̀ lè ló ń jà. Dúró. Òun wọlé ẹ̀ ṣeré, òun wọlé mi ṣeré ni. Màá gbé káàtì mi sílẹ̀, a máa gbé tí a máa ṣeré lọ fún àyè fún across the state. Ká sọ pé bá ṣe jọ ń jáde ẹni ọlọ́pàá dáadó kan á bá ohun tí ò yẹ kan bá ní mọ́tò ẹ. Ṣé o tí kò bá mi? Tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ ohun tó wí yìí ni pé ohun tó ṣe yìí, iṣẹ́ tó ń ṣe ni, ó ṣẹ̀ mí lóòótọ́ bí láì ó ṣe ẹlẹ́dàá mi. Ah! Ẹni tí wọ́n sá fún ni ẹ o, ẹni tí wọ́n sá fún láyé àti tọ̀run ni ẹ.
Nǹkan tó ń pè léèyàn náà nù wípé inú èèyàn jìn téèyàn ò lè rí inú èèyàn kan. Lọ́lọ́run ṣe sọ pé kéèyàn mú ẹ̀mí ara ẹ̀ lọ rẹ̀. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ ó nídìí tó ṣe sọ bẹ́ẹ̀. Ẹ̀mí yín gangan ní kẹ́ ẹ mú lọ́rẹ̀ yín. Ọlọ́run fẹ́ kó yé yín pé ẹni tẹ́ ń bá ṣe kì í ṣọ̀rẹ́ yín, ẹni tẹ́ ẹ̀ mọ́nú ẹ̀ lẹ́ ń bá ṣe. Tó dẹ̀ jẹ́ pé gbogbo inú ti yín lẹ́yìn gbélé lọ́wọ́, ẹ wà ní bínú tòró ti mú wá láti lè pé ká fọlọ́run kọ́ yín lọ́rùn, ká lè fọlọ́run bẹ̀yìn.
Ah, rárá sà, kì í ṣe yẹn gangan ní ibi tí mò ń lọ gan, ìyẹn gangan kọ́ lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ wo lẹ wá ṣẹ̀ wọ́n?
Ajíṣafẹ́, Gbénga, ọmọkùnrin kan ṣoṣo tó bí, èmi ni mo pa.
Allahu Akbar.
Lọ́jú ẹ̀ bọ́lẹ̀.
Iṣu wà lówó.
Ẹgbẹ́nu sọ̀hún. Àbá tiẹ̀ wá bí báyìí ni, a ní business pẹ̀lú ẹ o, kò kára fèsì ọkọ̀ ẹ o ti gbọ́.
Very good. Mr. PA.
Sir.
2.8 million tó ń gbé lọ sí Abuja láàárọ̀ la. Ìtorí ẹ̀ la ṣe wá bí, so wọlé ń sìn kó gbé fún ọ.
Èmi tí n bá nílé kógun pa mí dànù. Ẹ sà, kò sí nǹkan tó jọ ẹ sà.
Mr. Smart. O rò pé eré la wá ṣe mí. Àbí ìwọ kọ́ ni PA Senator Balobalo?
Èmi ni sà.
Very good.
Ayé ò wọ́n burú o, wọ́n lé wọ́n rorò, wọn ò mọ bí ká ti ń dùn ní àfikún
Allahu Akbar.
Kílẹ̀ tó pa
Allahu Akbar.
Ohun rere àti ìbàjẹ́ o. Kíkà tó kẹsàn-án ìwà o, aburú àti ìṣẹ̀gàn.
Ajíṣafẹ́, má bínú, mi ò mọ̀ mọ̀.
Inú má lèèyàn wà o, inú má ní èèyàn wà o. Wàláì kò ní dáríjì ẹ. Má fọwọ́ kàn mí o. Wàláì ẹ sà, mo fi ọlọ́ọ̀ṣẹ́ lẹ́yìn, kò ní dáríjì o.
Afẹ́kẹ́ ẹ pẹ̀tù sí i.
Òun ló tún bá wa kẹ́dùn, àbọ̀ lórí burúkú lélẹ́yìn ni wọ́n ló tún bá wa kẹ́dùn.
Àfi kẹ́ ẹ mú jẹ́ ká jọ pẹ̀tù sí i. Nítorí ẹ̀ mo ṣe pè yín.
Ẹ má pè mí sà.
Èmi ò gbé, èmi ò gbọ́ eléyìí tí n bá gbọ́, èmi gan ò ní dá sí i. Ẹ gbọ́.
Oh my God. Ó ṣoṣo ó sọ ikú ìbànújẹ́ sínú ilé mi.
Ọ.
Wọ́n ní kí n foríjì ẹ̀. Ah.
Ajíṣafẹ́, Jọ.
Ọlọ́run, mi mọ ibi tójú ẹ wà o. Gbogbo ibi tí n bá kọjú sí, ó wà bẹ́ẹ̀. Mi ń bá tèèyàn jẹ́rìí. Mi ń bá tèèyàn jẹ́rìí. Adébáyọ̀, mo fi Olódùmarè ọlọ́jọ́ ni mo fi búra. Mi ò ní fi orí jì ẹ́ láyé.
Ẹ sálè ṣé olóyè ẹ sálè.
Ajíṣafẹ́ má ṣe bẹ́ẹ̀.
Nítorí Ọlọ́run. Òun kọ́ ló déédéé fi náà mọ́jú yín. Ọlọ́run fúnra rẹ̀ ló fẹ́ kọ́mọ yẹn lọ lásìkò gbà yẹn. Nítorí àsìkò tọ́lọ́run kọ mọ́ oníkálukú, inú bàbá àtọmọ ẹni máa ṣáájú Ọlọ́run nìkan ló mọ̀. Inú ìyàwó àtọkọ ẹni máa ṣáájú Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run fẹ́ kó yé yín pé ọmọ yẹn máa ṣáájú yín lọ, but ibi tó máa bá lọ, ẹni tó máa ti pasẹ̀ tọ́lọ́run máa kó ẹ̀ṣẹ̀ ọmọ yẹn sí lọ́rùn lẹ́yìn ò mọ̀. Lọ́lọ́run ṣe wá lu ọ̀rẹ́ yín ipò òun ni kò ṣe. Èyí tó fi wá jẹ́wọ́ ìwá ní ká wá bá òun bẹ̀yìn. Kẹ́ ẹ wá wọlá Ọlọ́run, kẹ́ ẹ mọ̀ pé ewé kan ò ní jábọ́ látòrí igi sílẹ̀ kọ́lọ́run má ní mọ̀ nípa ẹ̀. Kẹ́ ẹ wọlá àwọn ẹni Ọlọ́run, kẹ́ ẹ yáfi ẹ̀. Ẹ wọlá ẹ̀sìn tẹ́yìn sìn. Torí ẹ̀sìn yẹn ló fẹ́ so mọ́ yín lọ́rùn, ló ti torí ẹ̀ ní ká wá wá bẹ̀yìn. Ó ti mọ̀ kí tẹ́yìn mọ̀ mú yín bá bá yín sọ̀rọ̀, táàfà yín bá bá yín sọ̀rọ̀, ẹ gbọ́. Nítorí mi ò rí rí pẹ̀lú yín. Àfijọ́ tá a bá wá bá yín kó wọn la máa ń ríra. Àwọn bàbá wa Alahadamu Abdullahi Alilori, kẹ́ ẹ wọlá wọn, kẹ́ ẹ bá yáfi ẹ̀. Kẹ́ ẹ wọlá Shehu Kamaludin Al-Adabi, kẹ́ ẹ wọlá àtọ̀ àwọn bàbá yìí, kẹ́ ẹ bá yáfi wọn. Kẹ́ ẹ wọlá Shehu Salihuddin Adé Ọlọ́runṣẹ̀yẹ, kẹ́ ẹ wọlá wọn, kẹ́ ẹ bá yáfi wọn. Kẹ́ ẹ wọlá Shehu Shazali Zombo, kẹ́ ẹ wọlá wọn, kẹ́ ẹ bá yáfi wọn. Kẹ́ ẹ wọlá Shehu Abubakar Siddiq Ilyas, kẹ́ ẹ wọlá wọn, ẹ bá yáfi wọn. Kẹ́ ẹ wọlá pé Kùránì náà ni gbogbo wọn ìgbé dání tọ́wọn náà ń lò. Kùránì náà lẹ́yìn náà dẹ́gbà fún wípé ìwé yín ẹ bá yáfi wọn.
Tó bá dáríjì èmi ò dáríjì ẹ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Gbẹ̀ngà tó jọ mí bí ẹ̀pà ló pa. Àbí? Ẹ ṣé òun mo fọlọ́run bàbá ẹ jọ, ẹ lè máa bẹ òun, èmi ò lè dáríjì, ọkàn mi ò lè dáríjì, ọkàn mi ò lè dáríjì. Má sùn mọ́ mi o, má sùn mọ́ mi o.
Èyí tó dáa jù náà ni kẹ́ ẹ yáfi wọn. Nítorí bá a ṣe ń sọ yìí, àbúrò yín ó jẹ́ ẹlẹ́sìn tó ní ẹ̀sìn lára, tó ní lẹ́mìí, tó ní inú ṣe, tó dẹ̀ ní lórí ìrìn tí kì í ṣe pé àfẹnuṣe ẹ̀sìn lásán. Àbúrò yín tá a wá ń wí yìí, ó jẹ́ nìkan tó jẹ́ pé ó ti gbà fọlọ́run láti gbà tọmọ yẹn ti kú. Kì í ṣe pé ẹni tó ṣẹ̀ wà jẹ́wọ́ ìlú jẹ́ kó gbà.
Bọ̀dá mi,
Yes.
ọ̀bẹ gé ọmọ lọ́wọ́. Wọ́n ní ká sọ ọ̀bẹ nù. A sọ ọ̀bẹ nù. A sọ nù. Ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. Allahu Akbar. Kì í ṣe irun kíkí nìkan ni a fi ń jọ́sìn fọlọ́run. Ohun tí wọ́n fi ń jọ́sìn fọlọ́run pọ̀. Wọ́n ti fi Ọlọ́run àti Al-Qur'an kọ́ èmi àti yín lọ́rùn. Pẹ̀lú àwọn ṣéwù ńláńlá láwọn ẹni Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe? Mi ò ní iná tí máa fi sí. Òun tó wà lórí ìdọ̀bálẹ̀ kò lálìjọ́nà tó máa fi mí sí. Ṣùgbọ́n Ọlọ́run á wọlá wípé inú kan ni mo ní sí ẹ. Mi ò ro aburú sí ẹ rí. Èyí tó wá ṣe sí mi, mo fi ìdájọ́ sílẹ̀ láàárín ìwà tọ́lọ́run bá kó bá mi dá ní bó ti tọ́ àti bó ti yẹ.
Allahu Akbar. Alhaji Khalid, Alhaji Khalid, Alhaji Khalid, ẹ yá fi ẹ̀fọ́ lọ́n.
Mo yọ̀ǹda.
Ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, ó ṣe.
Ó ń fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé intenzuru láhà yẹnzurukun. Bí èèyàn bá wá ránṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì bẹ̀ ránṣẹ́. Ẹ gbọ́, mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run ó dúró tì yín.
Ọlọ́run ní báyìí ní nǹkan jẹ́. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá kún báyà kún. Bẹ́ẹ̀ ṣe wá gbà fún wa tẹ́ ẹ jẹ́ kọ́rọ̀ ìtàn yìí. Gbogbo aburú nínú ilé ayé yẹn Ọlọ́run ó jò tán. Ọlọ́run ní iṣẹ́ aburúkú kan kún fún yín mọ́. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ ní fojú sunkún wọn, ẹ ní hàn ní fojú sunkún yín náà, ẹ wà ní fojú sunkún aya. Ọlọ́run wà túbọ̀ máa bá a gbé yín ga. Ọlọ́lá haúlẹ̀ wala quwwata illa billahi. Bọ́dà, Ọlọ́run ní bá nǹkan yín jẹ́ nù ẹbí yín.
Ẹ ṣe máa padà rí.
Ẹjọ́ gbogbo dọ̀wọ́ ẹlẹ́dàá, àdẹ̀fí kò ṣàánú ẹni tó rárá yẹ burú òṣìkà ọ̀làmì. Kọrí mi máa yan ohun tí yóò dá, kẹ̀dá mi máa bò lóró ròde. Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ orí, ẹjọ́ gbogbo dọ̀wọ́ ẹlẹ́dàá, àdẹ̀fí kò ṣàánú ẹni tó rárá yẹ burú òṣìkà ọ̀làmì. Kọrí mi máa yan ohun tí yóò dá, kẹ̀dá mi máa bò lóró ròde. Ìgbà gbogbo mò ń bẹ̀lẹ́dùwà, ohun gbogbo lọ́wọ́ rẹ ló wà. Kí má kọ ohun tí ò dàbí àyànmọ́, ẹlẹ́dàá mi gbọ́ o. Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ orí, ẹjọ́ gbogbo dọ̀wọ́ ẹlẹ́dàá, àdẹ̀fí kò ṣàánú ẹni tó rárá yẹ burú òṣìkà ọ̀làmì. Kọrí mi máa yan ohun tí yóò dá, kẹ̀dá mi máa bò lóró ròde. Bí àrùn ńlá bá gbé ní ìṣànlẹ̀, ẹsẹ̀ kékeré àtọ́ni láyà. Ẹ̀dá mi gbé.
Daddy, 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 àǹtí mi lé mi, wọ́n fẹ́ nà mí.
Nà fún kí ló ló ṣe fún un?
Ó ní mo tẹ sẹ́ẹ̀tà wọn.
Ẹ wò daddy, Gbénga tún ti bẹ̀rẹ̀ o. Ó wọnú room mi, ó tún ní court, ó tún mú fóònù mi, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ ní tẹ̀kùtẹ̀.
Ọmọ fún ẹ̀ tẹ̀ ní tẹ̀kùtẹ̀. Lọ iṣẹ́ fẹ́ na ọmọ ṣe léṣe fún mi. Lórí tó yẹ kó bá lọ yọ̀ lórí kíní ìbàyà tó bá fapá dáńkọ́, wàá kó mi sí wàhálà mi àbí. Èló náà mú kó mú dátẹ́ adélébọ̀ rẹ̀ níwọ́dì? Èló náà ta fóònù tó gbé dání? Dáhùn. Nínú fóònù tó gbé dání, èló ta ló rà fún ẹ gan?
Mo mọ̀ pé ẹ̀yin lè rà fún mi.
Èmi kọ́ mo rà fún ẹ, ọmọ tó rà fún ẹ ni.
Ah, daddy.
Òun ló rà fún ẹ. Òótọ́ ni wo bí jẹ́ ń sọ kankan fún ọmọ Bọ́lá. Sórí, ẹ tọ́jú ọmọdé yìí dáadáa, ẹ tọ́jú ẹ. Ẹ ń pè lábúrò àbúrò tó bá tó stage kan, ẹ máa sọ di, "Ah, bàbá mi, báwo ni, pẹ̀lẹ́, ṣe dáadáa ní gbogbo ilé kan, àwọn ọmọ yẹn kọ́?" Yes, ẹ máa pàdé, ẹ máa pàdé. Àwọn àǹtí mi sìn, bàbá náà ń pè mí o.
Ẹ wò daddy, ẹ kàn máa ń fi Gbénga ride wa ni, òun lẹ máa ń support every time.
Bàbá, thank God pé màmá yóò sí ilé. Kò yẹ á ti nà lómi kan lápá ní nígbà tẹ́mi gan kéré, táyà ẹ̀gbọ́n mi bá fọkàn báyìí, ọmọ orogun wo famara, ok, ó tún yà kà sí ìyá tiẹ̀ náà. Tó bá fọ́ bùjù, màá gbé ọmọ jáde, BlackBerry màá lọ ra fún.
Irọ́ lẹ pa daddy, ibi tẹ́ bá gbé lọ báyìí, àjọ máa lọ ni.
Mi ní àwọn fún ẹ. Pálásà ni màá gbélé lọ́wọ́.
Ah, irọ́ lẹ pa daddy.
I'm telling you, ah, oh, okay, you know the right. O tún gba lẹ́nu, o tún gba lẹ́nu.
Ọlọ́run máa ṣọ́ mi, àti jẹ́ mi bá ń ṣọ́ o. Ẹlẹ́dàá tó láyé mi, ìwọ ni.
Má ṣe o.
Kílẹ̀ tó pa òṣìkà.
Ṣebí wọ́n ní tí iná bá kú, á fi òrùn bojú ọmọ bọ́. Bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò. Táládé ò bá sí nílé, ọmọ ní jogún ẹ̀bùn. Man propose, Allah disposes. Má ṣe o. Adébáyọ̀, Adébáyọ̀, Adébáyọ̀. Ò ń ṣe mí,
Ìyà máa jẹ mí, mo bẹ̀, mo bẹ̀bẹ̀, ẹlẹ́dàá jọ̀wọ́ wá gbà mí o, orí mi àpèrè mo bẹ̀ o.
ò ń gbà mí.
Ó ti ṣáájú ayé mi, má jẹ́ kọlùgí o.
Ó ti mú mi rìnà, má jẹun sọnù o. Orí mi ò gbé mi ó má jẹ́ ń tẹ́.
Hello.
Ṣé mi?
No, wọ́kọ́.
Ṣé mi?
Jẹ́ ká máa lọ jọ.
My dear, kò ṣe ní sùúrù.
Kí ni?
Farabalẹ̀, mi ò lè gbọ́kọ ẹ̀.
Ẹ gbà mí o! Ẹ gbà mí!
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́. Oríṣẹ́ níbi ń sáré kíákíá. Kíkà tó kẹsàn-án ìwà.
Tó dẹ̀ jẹ́lẹ̀ bẹ́ẹ̀, ọmọ mi ló yìnbọn fún báyìí. Irọ́, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Yẹn ń pè ya wọn. Lọ́wọ́ ní tí ó jẹ́ bẹ́ẹ̀. Irọ́, lọ́wọ́ ní tí ó jẹ́ bẹ́ẹ̀, lọ́wọ́ ní tí ó jẹ́ bẹ́ẹ̀, lọ́wọ́ ní. Yéé, lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, fóònù lọ́wọ́. Àì gbé fóònù. Irọ́ ni, ọmọ mi ò ní kú. Ìbọn sọmọ mi, irọ́. Ìyá yóò gbé fóònù, ìyá yóò gbé fóònù. Ṣé kó wá jẹ́ pé ọmọ mi ti kú ni? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ tutù pé, tẹ́ tutù pé.
Ikú rẹ̀ láyé orí mi o. Mo dáná, mo dáná. Mo jẹ gbèsè, ẹ bá mi jí. Ẹ jí ọmọ mi, ẹ bá mi jí ọmọ mi, ẹ bá mi jí ọmọ mi o. Gbèsè dé o. Gbèsè.
Ẹ má ṣe
Ẹ bá mi jí o. Iná ọmọ ẹ, iná, iná. Mo ti jẹ gbèsè, mo jẹ gbèsè.
Kí ló dé?
Mo jẹ gbèsè.
Mr. Adébáyọ̀, Ẹ lẹ́kẹ̀ẹ́ mi.
Mo jẹ gbèsè.
Ẹ wá lọ, ẹ wá lọ, ẹ dìde.
Gbèsè. Ẹ̀yin bá mi o, ojú ti mi o. Wálé.
Kókó ní ṣe ẹ, kókó ṣe ẹ lágbára náà. Lọ́mọdé mi, lọ́mọdé mi.
Mo dára, dára, ojú ti mi o.
Sórí bíi caterpillar la máa ní kó wá clear.
Oh, better.
Ẹ yeah, àwa kọ ilé epo sí ẹ. Tí wọ́n bá parí school ẹ̀, wàá máa lọ manage
ẹ. Òótọ́, daddy. That's why I love my daddy.
No problem.
Daddy. Èmi ò bá wò pé irú poultry wa tá a ní sáàárín ìlú yẹn, ẹ wá wò pé ká kó wá sí irú bíbá yìí, so òórùn yẹn á tiẹ̀ stop ládùúgbò díẹ̀.
No, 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 no. Sórí plant tí mo ní fún bí yìí ó special. Ẹ má ti jẹ́ ká ṣe rẹ̀, jẹ́ kí poultry wà níbi tó wà.
One more thing, sir. Ẹ wò kí yẹn, sir. Àwọn church ti wà ń bẹ̀, mo rí bí cross bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́gbàá wọn láyè, sir?
Ó likely kò jẹ́ pé kó tó di pé wọ́n ta ibi fún wa làwọn yẹn ti wà bẹ́ẹ̀. By the time tá a bá ní ìdìbẹ̀, wọ́n á mú o.
Kọ́ ètò ìyá kúrò.
Ẹ̀ níbo ló dà?
Ta ni wọ́n? Ní ilẹ̀ bàbá àti àbí ilẹ̀ tèmi?
Ṣé o rí pé àlá ti wà ń bẹ̀ ni?
Wo bóyá ń bá daddy sọ̀rọ̀. Ṣé o yá wèrè ṣá?
Kò yẹ pé omi kú ló wà ń bẹ̀ yẹn.
Nílẹ̀ bàbá mi.
Ẹ̀ẹ́n, tọ́wọ́ kó kún gbà yẹn.
Ọmọbìnrin. Ọmọbìnrin. Ìkejì tún ti lọ, ó tún ti lọ. Ta ni mo ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ajíṣafẹ́ tó dé ló ti dáríjì mí. Wọ́n náà. Wọ́n ti bá mi mú pọ̀ mọ́ tán o.
Adébáyọ̀, ìwọ ló pe Fálékè tó pèsè ọ̀dà lólè tó ọkọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ. Ohun tí Ifá ní kó o ṣe o ò ṣe. Ifá lọ ṣẹ̀yàn kó o bẹ́ẹ̀ o ò bẹ́ẹ̀ ọ̀wá ní nǹkan ń ṣẹlẹ̀, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀.
Mo ti bẹ̀ ẹ́. Ẹ wo àwọn èèyàn bá mi bẹ̀ ẹ́, èmi fún ara mi tún lọ bá mo tún bẹ̀ ẹ́.
Kò gbọ́ ń tàn ọ́ ni.
Ó dá mi lójú pé ó gbọ́, torí ìgbà tí mo bẹ̀ tán ó fi Al-Qur'an ló fi búra fún mi. Torí ọ̀rẹ́ mi yìí, ẹ wo, is a good Muslim o, ló jẹ́ kí n believe ẹ.
Bó bá gbọ́ ni kò yẹ kí nǹkan burú tún mọ́ ṣẹlẹ̀ sí ọ.
Ìyẹn náà ni ó fi yé mi báyìí, ó lọ́rọ̀ yìí fi tójú sú mi báyìí tó. Ẹ wo bàbá, ọmọ kan tó kú yóò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o.
Ṣé o lè mú débí kémi rẹ̀ kájọ fi ríjú?
Ṣé tí n bá mú débi òun ni solutions gbogbo tó wà lẹ̀?
Ìwọ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí bá ń dìjí mèrè, ọjọ́ tó bá fojú kan alápinni mọ́ tán ni. Mo wá kémi rẹ̀ ó fojú rinjú.
Ó dà, mo ti gbọ́ gbogbo ọ̀nà tó bá máa gbà yẹn pẹ̀lú àdébí. Bá débi láì.
Kílẹ̀ tó pa òṣìkà, ohun rere àti ìbàjẹ́ o. Ó ti lè bàjẹ́ pátá. Kíkà tó kẹsàn-án ìwà.
Adébáyọ̀ ò lè jẹ lọ.
Kí ló mì?
Màá rí kí mo finish yẹ.
Tí wà tí daddy bá di ọlẹ́jọ́, ìwà àti daddy nìyẹn, kò kàn mí.
Ìwọ gan bó ṣe wà yìí, ó ti dẹni rẹ̀.
Ìbọn. Daddy!
Mo pe wọ́n daddy ẹ̀ 100 times.
Daddy!
You again? Irọ́. You. Ajíṣafẹ́ ṣó dáa báyìí? Ajíṣafẹ́ ṣó dáa báyìí? Kí ni mo ṣe fún ẹ tó le tó yìí? Ṣé tó bá jẹ́ pé mi ò lọ́bọ̀ yìí, mi ò lọ́bọ̀ yìí mọ́ yín lọ́wọ́, bẹ́ẹ̀ bá tún ṣe pa mí lọ́mọ rẹ̀. Ọlọ́run ṣe o. Ajíṣafẹ́, kí ló dé? Kí ló dé? Má sọ mí tó ní òhò, má bọ̀ mí sí òhò pátápátá. Ṣùgbọ́n kó tó ṣe lè wọ̀gán, bàbá mi bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀, bàbá mi bẹ́ẹ̀, irọ́ mi ò ní gbà.
Orí mi àpẹẹrẹ mo bẹ̀ ọ́.
Ó fẹ́ bá mi sọ, kí ló tún fẹ́ sọ?
Ẹ ṣì gbà ná kẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ dé pẹ̀lú jìbìtì. Ẹ lọ ẹ kí la tún rí gbọ́. Ó dáa, kò burú wa. Aleykum salaam wa rahmatulah. Báwo ni? Ìyá school nǹkan? Ọ̀yá iṣẹ́ ń lọ dédé. Ẹ mú wa dáadáa. Ok. Báwo ni gbogbo school nǹkan bẹ́ẹ̀? Mi gbọ́. Ṣe gbọ́n sìn? Ṣe gbọ́n sìn? Èwo ló kàn fẹ́ kí mi lásán ló wí sìn? Èwo ló tún mú towó dání? Ẹ́ ó ṣe pé màmá ẹ ní London náà pé kó send owó sí ẹ. Oníkòsó lọ́rùn. Ọ̀rẹ́ kò burú, mo ti gbọ́. Mo ti gbọ́.
Ok, kò sí problem rárá tó. Ó tiẹ̀ ti dábàá. Pẹ̀lẹ́ wọn.
Ẹ tó bá di bá next week, right? Yeah, ọmọ lè rán àbúrò ẹ wá àgbẹ̀ kí n mú wá fún un. Ọ̀dà kò burú, máa mú wá, máa wá. Èmi àti àjọ wá. Ẹ ṣe jẹ́jẹ́. Ok, masala.
Hello, sister mi.
Ajíṣafẹ́. Ajíṣafẹ́.
Adébáyọ̀.
Kí ló dé? Dúró. Ṣó dáa? Ṣó dáa? Ìwà kọ́ ni tó wù yìí o. Ìwà kọ́ rárá rárá. Kí ló dé? Mo bẹ̀ àwọn èèyàn náà ń bẹ sọ̀rọ̀. Òfò náà ń búra, mo di ẹlẹ́sẹ̀ mú, olóò dáríjì mi. Kété tó sọ yẹn lọmọ kìíní kú. Àtúbùgàdà àtúnṣe ìkejì tún kú. Ṣó fẹ́ pa kẹta ni? Ṣó dáa?
Èmi ń pa ẹ́ lọ́mọ.
Ọ̀rẹ́ dà mí, mo dọ̀rẹ́ mi, ṣọ́dà lè di méjì.
Ṣé ìwọ ló dà mí ni àbí èmi ni mò ń dẹ̀ báyìí?
Ẹ ká gbà bẹ́ẹ̀, ká gbà wípé mi mo dà ẹ́, mo dẹ̀ wá bá ẹ, mo túbà, mo jẹ́wọ́. Ṣé kò yẹ kó dáríjì mi? Ṣó fẹ́ dọ́lọ́run ni?
Wo báyìí, nǹkan tèmi bá sọ mo ti sọ nìyẹn. Mi ò ní ẹ sínú láti bí síbẹ̀ yẹn.
Ajíṣafẹ́ kò rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ni ó ní máa pa mí lọ́mọ.
Ó ní máa pa gbogbo àwọn ọmọ mi.
Ọmọ tó kú last time mo wá síbẹ̀, a jọ sympathize pẹ̀lú ẹ̀ ni. Ẹ kí ló fẹ́ kí n tó ṣe? Ṣé mi ni mo pa wọ́n ni?
Má sọ bẹ́ẹ̀, ìwọ ló pa mí lọ́mọ.
Ok, kí ló fẹ́ kí n ṣe báyìí sìn? Kí ló fẹ́ kí n ṣe?
Sórí nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe báyìí. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe dúró yìí, tó bá níbí lọ, kó o pátì, kó bá mi dọ́dọ̀ oníṣègùn mi báyìí báyìí.
Kí mi bá ẹ lọ sọ́dọ̀ ọ̀bọ oníṣègùn ẹ? You know that cannot be possible. Ẹ̀yin ẹ̀ against religion tèmi kí n bá ẹ lọ sọ́dọ̀ oníṣègùn ẹ.
Ó against religion ẹ.
Oh yes.
Ó against religion ẹ.
Yes.
N tó fi ń kó bá mi náà nù. Religion yìí náà ni. Ó kè against religion ẹ. Pé kó má tẹ̀lé mi lọ sílé oníṣègùn. Ṣùgbọ́n kò against ẹ̀ wípé kó pa mí lọ́mọ. Ó dé abẹ́jà, irọ́ ló pa ọ́, wọ́n á pa mí sílé ẹ̀ yìí ni. Wọ́n á pa mí ni o, wọ́n á pa mí sílé ẹ̀ ní. Tó bá pa mí mi ò ní kúrò, ọrùn ẹ̀ mo wà. Kàkà kó pa gbogbo àwọn ọmọ, pa mí ni. Ah!
Okay.
Ìyọba burú o.
Okay. Ṣé tí n bá bá ẹ dé ọ̀dọ̀ bàbá tó ń sọ yìí, ṣé kò sí any problem?
Kò sí problem. Nìṣó kí gbogbo àṣírí ẹ̀ lọ tú nìṣó. Kò sí problem.
Alright. Fún mi ní one minute.
Fún kí ni?
Fẹ́ mú nǹkan kan.
Ẹ nìṣó. Apààyàn.
Ẹ ǹlẹ́ o arákùnrin.
Ẹ rọra sàn.
Ṣé ẹ bínú o?
Ọlọ́run bá ọ jẹ́.
Kó lè dáa náà ni o.
Àdàlagbà Ọlọ́run.
Ó kọ́ tí ń jẹ́.
Ajíṣafẹ́ Ajénifújà lórúkọ mi.
Ajíṣafẹ́ Ajénifújà. Yóò yí ọ. Ó Ọ̀rúnmìlà àkókò lókun, kí lohun tó kù táyé bẹ Ajíṣafẹ́ Ajénifújà tí ẹlẹ́dàá rẹ̀ tí ó fi dáríjì Adébáyọ̀ dénúdénú? Ọ̀rúnmìlà okógún o, bàbá fẹ́mọ lójú àríran. Ẹni ń sinmi kì í gbéwájú, ẹni à ń sìn kì í gbẹ̀yìn. Adífáfóńtọ́ ọ̀nù ọmọ àfòǹtẹ̀tẹ̀lẹ̀. Ẹ̀yìn Adébáyọ̀, ṣó o rí Ajíṣafẹ́ Ajénifújà tó ń wò yìí? Òótọ́ ló ṣẹ́, àmọ́ ó ti dáríjì ọ́ tipẹ́ tipẹ́. Òǹkọ́ ní bínú.
Ta ló wá ń pa mí lọ́mọ?
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa. Èmi ò mọ nǹkan tí Adébáyọ̀ fẹ́ kí n tó ṣe o. Ṣe rí lóòótọ́ kò sẹ́ni tí ọ̀rọ̀ kì í dùn. Bákan náà lebi máa ń pa wá, ọ̀rọ̀ máa ń dùn wá jùlọ lọ. Ṣùgbọ́n gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ láyé yìí, níwọ̀nba ìgbà tí n bá sọ pé mo fi Olódùmarè búra, ẹ fi gbàgbé sí ó ti tán. Mi ò ní sínú mi ò ro kankan láburú sí o. Ṣé ń gbọ́ bàbá? Ó ti tán nínú mi pátápátá o. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, kí ni ká ṣe báyìí? Àṣà ni máa wò ó níran.
Ọ̀dà ohun tá a ṣe kù.
Ṣọlá, wo bó ṣe ń ṣe yìí ò yé èmi sí i. Ṣọlá, ṣàánú mi. Ojú mi ò máa gbọ́dọ̀ rí bí. Mo kọ̀, mo kọ̀, mo kọ̀. Hello, Débáyọ̀.
Hello.
Níbo ló wà? Mo ń lọ, mo ń bọ̀ látẹ̀kan. Ẹ wò, èmi ò mọ bọ́mọdé ṣe ń ṣe o, kò yé mi mọ́ o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ló dé?
Bàbá wọn lọ́mọ kan tó kù tún ní fẹ́ kú o. Ẹ gbà mí, ẹ sọ̀rọ̀.
Ẹ lọ gbé wá, ẹ lọ gbé wá.
Ṣé ká lọ bọ́ wá síbí báyìí àbí?
Wo wo, ẹ dúró, à ń bọ̀, à ń bọ̀
Ẹ lọ gbé ọmọ náà wá.
Ó yá dìde lẹ̀.
nísinsìnyí.
Ṣọlá, jọ ọkọ mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàlàyé bó ṣe ń ṣe é fún mi jọ.
Ẹ lọ gbé wá.
Ẹ a máa débi ìsìn àti wọ́n. Jẹ́ ká lọ ọ̀gbẹ́ni à.
Ohun rere àti ìbàjẹ́. Oríṣẹ́ níbi ń sáré kíákíá.
Adébáyọ̀, ta ni arábìnrin tó jókòó yìí?
Ìkà tó kẹsàn-án
Ìyàwó mi nìyí, ó níyà àwọn ọmọ mi.
Ẹni tó ṣẹ̀ gangan gangan nìyí. Ẹni tẹ́lẹ̀dàá rẹ̀ ń bínú ni.
Bàbá, arábìnrin tẹ́ wò yìí, òun ló bí gbogbo àwọn ọmọ ìfún pátápátá, òun nìyí ọmọ tó sùn kalẹ̀.
Ẹ wo, kò sí ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ tí ò ní dáríjì mi. Òun náà ló bí àwọn ọmọ méjì tó kù.
Bàbá, wọn ṣẹ̀ mí rí, wọn ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan.
Wò ó, ẹ kó làkóònú ẹ̀kọ́. Ṣoore ṣoore kó múra sí rere ṣe, ṣìkàṣìkà kó múra síkà, àtòrè àtìkà kan kì í gbé. Adéwà fòǹtọ́ náà máa fòǹtẹ̀ tẹ́lẹ̀. Ẹn bíwájú ìkà bá ń dá nílé ayé ṣe bí ẹ̀yìn ìkà kì í sun ọ̀là léde ọ̀run. Ẹni ọ̀ṣù gbàgbé, ṣé ẹni tó kó lè gbàgbé ni? Ó ti fi iná ńlá kan jó arábìnrin yìí. Iná náà ní jó ẹbí yìí lọ́wọ́ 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 báyìí. Kọ́ wá ronú sí kọ́ jẹ́wọ́. Wò mí, ilé ikú la ti ń jẹ́wọ́ àrùn. Ọmọ tó ń wò yìí, ọ ń lọnu, bọ́ bá sì ti lọ, ìwọ náà ó tẹ̀lé.
Adébáyọ̀, mo rò pé wọn náà gbọ́ nǹkan tí bàbá sọ̀ ń sìn. Gbogbo tó bá wà ní ọ̀rọ̀ ìwò sọ́ọ̀nà ọ̀rọ̀ kì í tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù. Ló ṣé ohun tó ń sọ yìí, ṣé ó fẹ́ lẹ́jú ohun tí ó wà lánàá mi pẹ̀lú ẹ̀ ni? Òpin ẹ̀ pátápátá láyé yìí, wàá bímọ síta àbí kó kọ́lé fóbìnrin. Ṣó fẹ́ jù bẹ́ẹ̀ lọ ni? A máa bẹ̀ ó dẹ̀ máa gbọ́.
Ẹ wò ó, kò tiẹ̀ wá tó bẹ́ẹ̀. Kò lè tó bẹ́ẹ̀. Débáyọ̀, bó o bí igba ọmọ síta, mo ṣetán àti gbà o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe lè ṣàánú mi, ṣàlàyé ní tó bá ṣẹlẹ̀.
Ṣó tún gbọ́? Ó ní kán pé gbà wọ́n gbà wọ́n. It's better kó sòótọ́ o.
Ẹ̀yin àgbà náà lẹ ní òkú òun farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. My dear, àfi kó dáríjì mi nítorí.
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́ o. Ó ti lè bàjẹ́ pátá. Kíkà tó kẹsàn-án ìwà aburú àti ìṣẹ̀gàn. Àti ṣẹ́gun. Kílẹ̀ tó pa òṣìkà
Ẹ wò ó, ó dá wa dúró o.
Mi ò gbé kí n dúró gbé aláboyún náà.
Ó dẹ̀ kó need help wa ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo position tó wà, ẹ wo condition ẹ, ẹ jọ̀ọ́, ó dẹ̀ kó need help wa ni.
Wò já máa lọ jàre, ojú ń Kẹ́mi o. Ilé ìbá
Ẹni tó ń dá wa dúró dá.
wàhálà ẹ ṣe pọ̀ báyìí. Ó mọ̀ pé tí n bá kúrò lábúlé mo sì níbi tí mò ń lọ.
Mo understand, ẹ jọ̀ọ́, kò lè take wa ní time. Ẹ jẹ́ ká help ẹ aláboyún nínú òòrùn burúkú yìí. Ìyá.
Yeah, help me oh, yeah, ayé mi oh, yeah, ẹ jọ̀ọ́, help me. Yeah, yeah, help me sir, ẹ jọ̀ọ́, yeah, ayé mi ni sir.
Mi ò ń fẹ́ ló ṣe yín. Ẹ ọkọ yín kọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ wo, ẹ má jẹ́ àwúrè pé ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ ó wọlé.
Ẹ dẹ̀ wá ń dá lọ. Ẹ
Ẹ fẹ́ bá ẹ dúró. Mo dáná, mo ṣòro ṣe o.
Ẹ wò, èmi ò wá. Ẹ má ṣe kí ni, ẹ má pariwo. Àwọn ò ní ìdówó yín àbí mọ́tò yín. Ọmọ tó wà lọ́wọ́ yín gangan la wá gbà. Ọmọ mi! Ta ló ṣe ya ẹ? Tí bá tún gbọ́ ẹ mọ́mì, ẹ má bá wa pariwo ṣe o. Tẹ bá bẹ̀ mí pariwo ṣe, máa pa yín, máa pọkọ yín, máa gbogbo mọ́tò tẹ ní gbogbo nǹkan, everything tẹ ní yẹn máa waste ni o. Màá dẹ̀ gbọ́mọ yẹn lọ, ó yẹ gbọ́mọ yẹn fún mi.
Very good, very good. Thank you, Mr. Dúró sí mi ní ẹ ti set láti fìbọn fọ́ ìmọ̀ èyí. Ó yá.
ìbọn, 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 ìbọn.
Màá fọ́ ogun táyà yẹn dànù sísìn.
Olóṣì, oyún kẹ̀ lórí Third Mainland Bridge.
Ìjọlọ́ṣà lónìí. Gbogbo wọn bá ti tẹ̀ àtẹ̀gbẹ́ ní. Kí lọ́lọ́ṣà fi ń ṣọ̀dájú? Kí lọ́lọ́ṣà fi ń ṣọ̀dájú? Kí lọ́lọ́ṣà fi ń ṣọ̀dájú? Ọmọ tuntun ni. Ẹ ti dọ̀dájú lónìí o. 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 Ewé tadé o. Ewé tadé o. Ọmọ yìí gbà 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 gbà. Ọ̀yà ọ̀dì kíkú mọ̀ fún fún ẹ̀jẹ̀ nínú kí ni ìmọ̀ gbẹ̀bọ̀ mọ̀ gbẹ̀bọ̀ sẹ́yìn mọ̀ ṣàfihàn ẹ ọdún òun ni kò jẹ́ kó gba ohun lẹ́nu ẹ o. Ọdún òun ni kò gba ohun lẹ́nu ẹ o. Mọ̀ ṣàfihàn, mọ̀ ṣàfihàn, mọ̀ ṣàfihàn, mọ̀ ṣàfihàn. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀ tẹ o.
Àṣẹ.
Ìbọn ràn yín mọ́. Àwọn agbófinró wọn ò ní kankan fi yín ṣe. Èmi rò olúre mú sọ bẹ́ẹ̀, olúwere ló sọ bẹ́ẹ̀. Wọ́n bá kó ẹgbẹẹgbẹ̀rún ìbọn báyìí, tí wọ́n bá yọ báyìí, ẹ ṣàyà báyìí, torí ẹ ti lọ́mọ tuntun. Ẹ máa gún, máa gún, máa gún, bá bàbá ti ń kẹ́hùn wọ́n dà lóhùn o. Kí wọ́n gbọ́ kòròkòròdó, kòròkòròdó, wọ́n máa ń gbọ́ kòròkòròdó. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀ tẹ o. Ohun tẹ́ ẹ mú wáyìí, nǹkan ńlá lẹ mú wá tẹ́ ẹ fi ṣe tutù. Ìgbé rárá la ìrà ké wọlé. Bọ́mọ òun tí ń ké rárá o, òkìkí yóò mọ ọkàn ni. Òun sì ní rí yín mú.
Kílẹ̀ tó ṣìkà
Débáyọ̀! Débáyọ̀! Mo dárò ayé mi ooo. Débáyọ̀!
Dáríjì mi.
Débáyọ̀!
Dáríjì mi.
Débáyọ̀! Ẹ gbà mí, àṣekú ni mo ti ń bá gbé láti yí ọdún yìí tí mi ò mọ̀.
Má bínú torí Ọlọ́run.
Ẹ̀dá tó láyé mi, ìwọ nìkan mo gbójúlé. Kílẹ̀ tó pa òṣìkà.
Báyọ̀, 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 Báyọ̀. Sórí ẹ̀dá tó bá rí ẹ tí ò bá sá, sòbíà ti dá ọ nítàn. Tó máa sọ pé wọ́n wá aláìdá ayé yìí àti tọ̀run, ó ní aláfiwé o. Mi ìdẹ̀rù pé o lè rí dáríjì Ọlọ́run, ó lè rí o. Ó anyway, ah lọ mi wá mọ o, bóyá tó bá mọ Ọlọ́run bá bẹ̀ o, ó ṣe ṣe kọ́ lọ́run dáríjì ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Ó ṣeé ṣe. Àwọn aṣọ wọn ní ẹlẹ́dàá arábìnrin kò ì bínú rárá. Ṣé o tó ṣe dání? Bàbá ẹ jọ, báwo lọ̀rọ̀ ṣe papọ̀ mọ́ra wọn? Torí pé nǹkan tó sọ fún wa ni pé ẹlẹ́dàá arábìnrin ló ń bínú, ẹjọ́ tó ń dẹrù kalẹ̀ ń sìn, ṣé àwọn pọ́n ti yàtọ̀ díẹ̀ sà?
Ẹ wo oníṣe o, bàbá, mo sọ kò sọ́jà, aṣáára lẹ́mi ló máa bá. Mo ṣoore, ó dẹ̀ sọ di bínú mi lọ́wọ́. Àdàbí tí ìbá ṣe tìkúlẹ̀ abiyamọ ni mo rò tí mo fi ṣoore tí mo ṣe yìí o. Ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú ọmọ mi láti wákàtí lọ, òróǹro ti wọnú àdùn ayé ẹ̀. Bó bí igba ọmọ kò ní kú kan ṣoṣo. Ọkùnrin ni ẹ́, abóbìnrin ni ẹ́, ọmọdé ní abàgbàlagbà, wàá ṣọ̀fọ̀ ọmọ kalẹ̀.
Wọ́n ṣe mi náà máa ń sọ jù bẹ́ẹ̀ lọ bàbá, máa ń sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ojú gbogbo ẹ lọ bàbá. Kí ni ohun tá a máa ṣe, tá a máa ṣe? Ẹ wo ọmọ arábìnrin tẹ́ ń wò yìí, ṣé ó fẹ́ lọ tún ìyàwó gbé ní àbí kí ni ohun tó máa ṣe? Ẹ wo tí àti tọmọ tó wà nílẹ̀ yìí, Kí la máa ṣe sí i?
Ohun tá a ṣe kù. Bí Adébáyọ̀ bá fẹ́ kí ọmọ kan ṣo yìí ọ lọ, yóò fi ẹ̀mí rẹ̀ rọ́pò ọmọ yìí ni. Àtúnṣe nu.
Pé bí iná bá kú, kó fi.
Ọ̀ka ẹ̀.
Ẹ wo bàbá, èmi ò sọ pé k'Adébáyọ̀ kú o, mi ò sọ pé kò kú o. Àmọ́ ṣé rí ọmọ kan ṣoṣo tó kù lọ́wọ́ mi yìí, ó ṣe pàtàkì sí mi ju anybody nílé ayé yìí lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ṣe pàtàkì o. Gbogbo tó bá gbà tẹ̀mí ọmọ mi ò fi ní bọ́, ó ní mo fara mọ́ o.
Àbíkẹ́, ọ̀rọ̀ ẹ yé mi. O ò ní k'Adébáyọ̀ kú, ṣùgbọ́n nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ wẹ̀. O ò tiẹ̀ wá ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí mọ́ títí láéláé pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bàbá.
Wo kúnlẹ̀. Adébáyọ̀ ọmọ Àbẹ̀wò, àwọn kan ló kú, wọ́n ní bí wọ́n bá kú ọmọ rẹ̀ wà láàyè. Ìyún ni pé wọ́n fẹ́ẹ́ fi kan gbà kan lórí tiẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, wọ́n parọ́ ni. Àbí bí ìbá ṣe pé èmi ìrókò olúwéré, mo wà láàyè kọ́, mo sì wà láàyè bẹ́ẹ̀ ni. Wọ́n mọ̀ wà títí ayé ni, wọ́n mọ̀ wà bí ẹ̀wà ni. Ò ní kúkú kankan. Torí àwòdì òkè kò gbẹ́kù rẹ lọ tí ọtí hàn, àwòdì òkè kò gbẹ́kù rẹ lọ tí ọtí hàn. Igúnnugún ayé tí gbẹ́kù rẹ dẹ̀dẹ̀dẹ̀ kò gbẹ́kù tiẹ̀ lọ. Àkàlà tí gbẹ́kù rẹ dẹ̀dẹ̀dẹ̀ kò gbẹ́kù tiẹ̀ lọ. Dàbáhùn wá nawọ́ rẹ síwájú kọ́ dípọ̀ dípọ̀ báyìí. Iṣẹ́ kan wá rèé o. Ọwọ́ yìí ò gbọ́dọ̀ tú o, ò gbọ́dọ̀ tú. Yóò mọ gbóná bí apẹ àmọ̀là, mọ́ tú o. Bí mo ti ṣe dìímú yìí, mọ́ tú o.
Agbẹdúdú awolé olókun, àlùkò dẹ̀dẹ̀ awolé ọlọ́sà, ó ń dẹrẹ́ àfìrìn ẹsẹ̀ kẹrẹwẹ́ kẹrẹwẹ́, àṣefín òde awọ ìgbàlẹ̀rọ̀ ó tó gẹ́. Babaláwo ọjọ́ wọn dé abọ́jọ́ ọjọ́ mi lóde àjàláyé, ó ń fojú ẹkún sun ìràhùn rẹ gbogbo. Ọjọ́ máa bí ó bí ọ̀dúndún ọ̀dúndún awo ìgbàlẹ̀rọ̀ ọ̀dúndún ó dé awo ìgbàlẹ̀rọ̀ adíá fún Ọ̀rúnmìlà. Bàbá tí ń ṣàwọ níjù níjù káàkiri. Kẹ́bọ̀ òfin kẹ́bọ̀ ó dà kẹ́bọ̀ ó dòde ọ̀run gúre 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 gúre, igun kó gbé àkàlà kó kó. Ṣọlá ọmọ àrí ìkẹ́ gbéra ńlẹ̀ òǹdè bá gbọ̀nrín bá gbó ọjọ́ ikú rẹ̀ ayé ẹ̀rẹ̀ ò ní bẹ́rí wọ́.
Mọ́ tú o, mọ́ tú o, ìkìlọ̀ ńlá ni o, mọ́ tú o. Ikú tí rọ̀ dẹ̀dẹ̀ lórí Débáyọ̀, ẹ padà. Ikú tí rọ̀ dẹ̀dẹ̀ lórí Débáyọ̀, ẹ padà.
Gbéra ńlẹ̀ òdìdé ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Gbéra gbéra ńlẹ̀ kó dìde. Awúrúkú máa dàgbà, òjòkú ní ìwọ́nrán, ìwọ́nrán ní ìjòkú. Bàbá wọn wọ́n yàn ń kú, ìyá wọn òru ń kú níjọ́ tí wọ́n gbéra.
Ikú tí rọ̀ dẹ̀dẹ̀ tí Adébáyọ̀ máa lọ. Yẹ. Àyọ̀rọ̀ èmi kọ́, ó dàpọ̀lá, ó tún dàpọ̀lá. Àwòdì ló kún gbẹ́kù mi lọ sí ọtí.
Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́ o. Ó ti lè bàjẹ́ pátá. Kíkà tó kẹsàn-án ìwà aburú àti ìṣẹ̀gàn. Àti ìṣẹ́gun. Kílẹ̀ tó pa òṣìkà ohun rere àti ìbàjẹ́. Torí ṣe níbi ń sáré kíákíá. Kíkà tó Kẹsàn-án ìwà ooo, aburú àti ìṣẹ̀gàn. Ọlọ́run máa ṣọ́ mi àti jẹ́ mi bá ń ṣọ́ o. Ẹlẹ́ẹ̀dá tó láyé mi, ìwọ nìkan mo gbójúlé. Kílẹ̀ tó pa òṣìkà ooo, ohun rere àti ìbàjẹ́ o. Kíkà tó kẹsàn-án ìwà ooo, aburú àti ìṣẹ̀gàn. Ayé ò wọ́n burú o, wọ́n lé wọ́n rorò. Wọn ò mọ bí ká ti ń dùn ní àfi kó ṣọ́ mi lọ́wọ́ wọn. Kílẹ̀ tó pa òṣìkà ooo, ohun rere àti ìbàjẹ́ o. Kíkà tó kẹsàn-án ìwà ooo.